Many Saturday e don pass.
And I never Olúwa
And I never marry. Olúwa providable. Èmi náà rè wájú o. Nǹkan tí n bá máa sọ, everybody máa mọ̀ kábí bọ́lá òjò ti dé. Sọ pé ọmọ ẹni ò bá dáa, bá ṣe kí ni?
Àbábá ya fọ́tò.
Èmi èyí ya fọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, fídíò mo máa ń ṣe. Fídíò ni, and this is the video we are doing.
No, ọmọ ẹni ò bá dáa, àbábá ara lẹ̀kẹ̀.
Ah, ó lọ.
Àwọn nǹkan kan wà tó yẹ pé ó jẹ́ good characteristic tó wà nínú ẹ̀ tọ́lọ́run rí tó fi sọ pé ọmọ òun ni. Tó jẹ́ pé other men ní. Are you the only one?
A tún ti dé bí a ṣe ń dé, a ti dé sí yín lọ́rùn. Calm down. This is the Facts and Opinions podcast. Have you subscribed to our YouTube channel? Have you followed us on Instagram at the Facts and Opinions Podcast? On Instagram, on Facebook, on X, every platform that you can ever think of, we are there for you. Welcome to another exciting episode. You kuku know now.
Yes,
Bá a ṣe ń yọjú síta yẹn. We know you have so many opinions to share o, and that is why we are bringing àwọn tọ́rọ̀ kàn to come and tell us the facts. That is why we have the Facts and Opinions, because even the truth sef, ó máa ń mì lẹ́sẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fact. So àwọn tọ́rọ̀ kàn yẹn will come on board to come and share with us the fact of your own opinion, of our own opinions. That is why we have the Facts and Opinions podcast with your favorite hosts with the most, Ramat Kajola Ọlánrewájú, arábìnrin Ramat, and Victor Ajiboye. Olúwa Victor. Mo gbọ́dọ̀ fi, ó yẹ kí n sọ pé aya Ọlánrewájú, because I love to pepper the singles. Yes, let me pepper the singles small. Ah, okay, ah, we have one of the single in the room. Yeah, oh, sorry, sorry.
Ó mà ṣe o.
Ṣé ẹ ti wọ singlet? Àbí báwo ni, Victor?
Kò sí wàhálà.
Eh? Ṣó kàn wọ́n náà ni?
It is well.
Oh, sorry, my dear. Oh, it's very good to be married. Ah, mo yẹn ń dán. Ó ga o. Jọ kí àwọn listeners àti viewers.
Ó mà ṣe o. Ọmọ ẹni ò bá jọ ní àbábá ya fọ́tò.
Lọ́nà wo?
Anyways, so ladies and gentlemen, I am single. I know.
Single to stupor.
I'm not single to stupor. But I am single.
Okay.
So,
Single and searching.
Ladies and gentlemen, thank you for joining this episode. I won't say more than that.
Another single in the building. Ìyẹn tẹ̀mí tí Màràtà fẹ́ dáná. Is it that ah tàbádẹ́ nìkan make announcement nísìnyí, Ọlọ́run, àwọn suitors ti máa pọ̀ jù tó máa máa yọjú wá ń sìn pé ah ṣàlè gbórí wa, àbí ṣé ká bẹ̀rẹ̀ interview látọ̀dọ̀ tiẹ̀ náà?
Any single
La Pops.
Any responsible single man.
La Pops.
Any responsible.
La Pops, send your request. Don't worry, we will read it.
Responsible single man.
Kò dá o, kò dá o.
Eh.
Ṣé o mọ̀ pé gbàtà rẹ̀ gbé àlejò yìí wá, we told her that it's a very calm seat, a subtle one.
Irọ́. Responsible single man.
Filẹ̀.
Okay.
Filẹ̀. Ó kàn máa máa rò bóyá nǹkan tá a fẹ́ ṣe ń bí lé nínú.
Àjọ single ni wọ́n.
Baby girl, fine girl, alpha, idán tó ju dán lọ.
Ẹ ti rí yọ sí mi. Ẹ ti yọ sí mi.
Lọ́nà wo?
Lọ́nà tí mi ò rò.
Ha, Eléèké bú sí i.
Ṣùgbọ́n mo tún rò ó náà. Mi rò ó. Ìgbà tí mo lè rò ó, mi ṣe fẹ́ sọ pé iṣẹ́ yìí ti ta ògiri ni. Torí ẹ rí ẹ̀ sọ, ẹ ṣe lè ṣe bí ẹ abẹ́ ti ṣe Jehovah Witness, ẹ ti ya ojúlé ojúlé ojúlé.
Mo tògì, mo tún tọ obì.
Ìyẹn fún ẹ̀yìn wa torí mo sọ pé ẹni pé mo kà á kọ́ ṣe wá ọ̀ ṣé wá láwọn wọn ti bú mi, wọ́n bú mi jù.
Wá, wá.
Nǹkan tẹ̀yìn wá sọ máa fi dá wọn lóhùn. Ẹ sọ pé ọmọ ẹni ò bá dáa bá ṣe kí ni?
Àbábá ya fọ́tò.
Èmi èyí ya fọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, fídíò mo máa ń ṣe.
Àbábá ya selfie.
Fídíò ni, and this is the video we are doing.
No, ọmọ ẹni ò bá dáa àbábá ara lẹ̀kẹ̀.
Ah, ó lọ.
Ha!
1,000 0.
Yay!
1,000 0.
Ah! Eliza Bokat, I am coming for you.
Mo lè fẹ́ kí ó dà ti bú mi.
Ó lọ, ó lọ.
I am coming for you.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ó yá o, 1,000 0.
1,000 0.
Mo kà sára. No, no, ah, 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 ah.
Guest wa Customer pẹ́pẹ́ máa Customer Is always right.
Mo fi ṣoṣùn, mo fi para. Kò sí wàhálà.
It's our customer.
Okay, at least she ṣáà the interviewee, I'm the interviewer.
So Ọ̀rẹ́ mi wà lọ́wọ́ yín.
Ló bá tán. Exactly.
Kò sí wàhálà.
Welcome on board.
Yes, thank you so much.
Abímbọ́lá Òjó.
Ó bá rí alert.
Ó máa jó.
Ọlọ́run.
Sílẹ̀.
Tí máa rí tó ń wọlé tuntun.
Alert yẹn ò ní definition.
Credit ni. Tí máa rí tó ń wọlé tuntun tuntun.
Irọ́. Alert ₦5 wà o.
Irú àwọn wo? À sọ̀rọ̀ pé àwọn ẹ̀rìnmọ̀ sẹ́lẹ̀kẹ̀. Àwọn owó tí yóò rí.
Ìdẹ́gbẹ̀gbẹ̀.
Tẹ́ pé èèyàn kan, ẹ mọ̀ pé àwọn owó kan àti pé tí èèyàn bá rí, ìyẹn pariwo, èèyàn kan smile ni pé. Àwọn alert tó máa mú smile wá. Kí Abímbọ́lá bá rí.
Ó máa jó.
100.
Ó ti lọ.
Abímbọ́lá Òjó, Eliza Vocat, one of the household names ta ní ní Ìbàdàn, Ọ̀yọ́ State, even Nigeria, ah, international. 'Cause what am I talking? Ah, Ìbàdàn ṣe dáadáa o. Ìbàdàn has given so many precious stones fún àwa tá a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, and we are so proud of it.
Bàbá mo gbà. Bí wọ́n bá tàn mí.
We are so proud of it.
Ṣé ọmọ Ọ̀yọ́ ni
No,
Ṣé kò sí tissue lórí ètò?
Sori.
I wanna cry.
Ètò ìrèwò.
Ọlọ́run podcast yìí lórí ọtí tí kò sí, ó yẹ kí nígbà tó ti gbóná ẹ máa rí wà kó tó máa fi tutù.
No, ṣe rí ìlú téèyàn bá ń gbé, téèyàn dẹ̀ ń rí dáadáa ṣe ń bẹ̀, èèyàn náà ti dọmọ ìlú yẹn.
100.
Èèyàn náà lè sọ pé, "Ah, ọmọ ìlú yìí ni mí o, 'cause mo ti ń rí tèmi ṣe ń bẹ̀." So many people ló jẹ́ pé ibi tán bí wọn sí gan, wọn wulẹ̀ débẹ̀, wọn ò mọ̀ bẹ̀, bóyá wọ́n sì ní wà náà ń lọ.
Èmi náà débẹ̀ o.
Bí àwọn wo ni Irú ẹbí ẹni tó sọ pé ọmọ Kẹ́ńyà lòun àbí?
Èmi ò mọ̀, mo kàn ń sọ ní. Ẹ àwọn Kẹ́ńyà ta o, kinní kan, wọ́n kúkú jọ wọ́n náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So but Nàìjíríà ni bí wọ́n sí, Nàìjíríà ni wọ́n ń claim báyìí tí wọ́n.
Kò tiẹ̀ claim Nàìjíríà, Kẹ́ńyà ló lóòótọ́ wa. Bọ̀ níbo ní Kẹ́ńyà wà?
Dual citizenship ni.
Wọn ò mọlé. Wọn ò mọlé, but wọn á lọmọ Nàìjíríà làwọn, torí gbogbo tí wọ́n ń jẹ tí wọ́n ń mu, Nàìjíríà ni wọ́n ti ń rí. Ọmọ ìlú bo ni Abímbọ́lá Òjó?
Ọmọ Èkìtì. Ọmọ Èkìtì tí ò mọlé actually. Ẹ ṣe mo ti sọ pé ẹ ti tàbá mi.
Ah!
Èkìtì òṣòro mọ̀.
Ẹnu wọn máa ń mú mọ̀ sẹ́nu fúré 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 fúré.
Wọ́n Wọn Èkìtì.
Àtọkùnrin wọn o, àtọbìnrin wọn o.
Bákan náà.
No, we are very very reserved and collected.
Amazing.
À ń sọ̀rọ̀ pọ̀.
But tẹ bá sọ̀rọ̀.
Sọ́yìn kí n panudé.
But
Sọ́yìn kí n panudé. Sọ́yìn kí n panudé.
Ìyẹn wà bẹ́ẹ̀.
Panudé máa jẹ́. Eliza Vocat, mo feel pé nǹkan tí àwọn èèyàn fi kọ́kọ́ sábà mọ Abímbọ́lá Òjó ó ní ọ̀rọ̀ à ń bá ní ralẹ̀, bá ní mójútó dúkìá àbí nǹkan kan, something like that.
Bẹ́ẹ̀ni.
Is it what you actually went to school for to train? Did you study maybe surveying or quantity surveying or something related to that part?
Ṣé tí ẹ rí ọ̀rọ̀ kátàlẹ̀ kátàlẹ̀? In fact, personally, èmi ò ń gbọ́ rédíò before kí n tó delve into it. Mummy mi ló máa ń really gbọ́ rédíò. So one of the things tó máa ń annoy mi tèmi bá ti ń gbọ́ rédíò ni advert. Because ìgbà tó bá ń dùn mọ́ yín ni ẹnìkan máa wá ṣe Ìpolówó ọjà àbí kó gbé jingle wọlé.
Ìpolówó ọjà.
But I did not know that part tèmi náà padà máa yà sí nìyẹn. But as for pé bí I must study surveying or something, I didn't even know anything about. Mi ìmọ̀ kan tó ń jẹ́ real estate. Trust me, the word real estate, ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ ní ọjọ́ tí opportunity yẹn wà. I didn't know anything about land or something. But mo wà into, mo study mass communication. As at then, mo wà ní Poly Ìbàdàn. So mo study mass communication gbà yẹn. But pé kátàlẹ̀ kátàlẹ̀ kò sí nínú picture mi. Gbogbo nǹkan tí mo ronú pé okay, máa di OAP. Mi ò ronú pé bóyá anything wà tó jẹ́ influencing nah.
So how did the journey started?
Ah, ṣe rí ìbẹ̀rẹ̀ journey yẹn, kò síbi tí mo bá lọ, appreciation máa kọ́kọ́ fi ń bẹ̀rẹ̀, because the journey would not have started. In fact, kò bá má rí the light of the day if not for Dr. Adebayo Faleke.
Bayo o.
Yeah, bá mi. He was the one that recommended me. And báwo la ṣe pàdé? A pàdé ní ibì kan, mo lọ kéwì chant. So ibẹ̀ náà ti pàdé mi, wọ́n wá gba nọ́mbà mi pé, "Ah, you did well, blah blah blah." And that was even 6 months after then. Lẹ́yìn ìgbà yẹn, èmi àti wọn ò jọ sọ̀rọ̀ mọ́. Wọ́n kàn pè mí lọ́jọ́ yẹn, mo wà ń lé, and as at then, mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní radio station kan tí mo ti ṣiṣẹ́. Then I was working with Diamond FM. Ìgbà tí mo ṣe CWS mi wá yẹn, wọ́n gbà mí, so mo ń ṣe program bẹ́ẹ̀, then mo ń ṣe Galaxy náà lẹ́gbẹ̀ẹ́. So when the opportunity to stop ní Diamond FM, mo kàn wọ́n pé báwo mo ṣe tún fẹ́ wọnú kíní padà.
Navigate.
Mo kàn gbàdúrà ní tèmi pé okay, opportunity will come. So mo wà lé lọ́jọ́ yẹn náà, pè mí pé Ṣé o rántí ẹni tó ń sọ̀rọ̀ kí ni? Because mi save number yẹn gan.
Èyà.
Ẹ̀gbọ́n mi ló gba nọ́mbà wọn, mi ò save ẹ̀. Wọ́n kàn pé mi ní, ṣé o lè ṣe? Ok sir, mo dẹ̀ yọjú. But máa dé bẹ́ẹ̀, fortunately CEO company yẹn gan àti manager wọ́n ti wà on seat, so they needed somebody tó lè lọ sórí rédíò that same day. Hey, mo kọ́ pé níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n kàn sọ fún mi pé ṣó mọ bó ṣe ń polówó? Mo ní èmi ò polówó rí o, lẹ́yìn bí a kì í kọ sọ̀rọ̀, kí n ṣe programs tèmi máa ń ṣe, mi ò polówó rí, so I don't know anything about it. Wọ́n ní ó máa bẹ̀rẹ̀ ọjọ́ kan náà ni èèyàn máa ń bẹ̀rẹ̀.
Ó máa ń bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ gbé flyer lé mi lọ́wọ́, báyìí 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 báyìí, wọ́n náà wà lọ sọ̀rọ̀ lórí rédíò. Wọ́n bá mú mi lọ Fresh FM lọ́jọ́ yẹn. Bá ṣe dé Fresh FM nìyẹn, lórí program Ọbẹ̀bẹ̀ Extra. Bó ṣe ní ọ̀ya, ìwọ náà kàn ronú ẹ̀, ṣé bó ṣáà study mass com ẹ, so ó yẹ kó lè ronú, ìwọ náà ronú nǹkan tó bá ti jáde látẹnu ẹ̀ ṣáà sọ. Mo ṣáà dé bẹ́ẹ̀, èmi náà dẹ̀ sọ̀kan tó mo lè sọ. Bó ṣe dùn nìyẹn.
The thing is, actually, the first time we got to know about Eliza Vocat was there was something that happened some years ago, and that thing ó trend gan on social media. That was when you went to exam. Was it exam or school with Sultana?
Yeah.
Yes. You went.
Ọmọ ìyá aládùúrà.
Mo lè wọ sára wa sórí tàbí yìí kò sí kan.
That thing ó trend gan lórí social media nígbà yẹn. So to some point, that was when some people started getting to know, ah, who is this person? A lot of people were like, ah, ṣé exam yẹn gbomi mu tó jẹ́ wípé
Tóbi nípa àwọn aṣọ àdúrà lọ.
Àbí ó níṣẹ́
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ yẹn, mo wà ní, because ìgbà tí mo wà ní poly, mo gbé hostel bí aláìgbé hostel ni. Almost every day mo padà lọlé.
Ah.
So àwọn roommate mi gan wọn retí mi. Kò sí pé alpha Bímbọ́ ṣoṣì ń bọ̀ lé, wọn wọlé lè pè mí. Tó bá ti rí mi, wọ́n rí mi. Tó bá dẹ̀ ti rí mi, wọ́n rí mi. So ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Monday, mo dẹ̀ ń bọ̀ láti church ni. A máa ń ṣe Good Morning Jesus ní àárọ̀ Monday. Mi ò dẹ̀ láṣọ tí mo fẹ́ change sí. Aṣọ tó yẹ kí n change sí, mo ti already lò ó, dẹ̀ ti dọ̀tí. Kí n má wá wọ that same cloth, mo kọ pé aṣọ tí mo wọ̀ lọ́jọ́ Sunday náà kò ti dọ̀tí. Last last, má dojú bò. Ṣùgbọ́n ọjọ́ yẹn, ah, èṣù ó try o, torí ọjọ́ yẹn ni mo mọ̀ wípé traffic máa ń mú gan láti wọnú mọ́tò poly. Normal normal, tẹ́ bá débẹ̀, ẹ máa ṣáà wọlé. Tẹ́ bá ti ní owó yín lọ́wọ́, ẹ máa wọlé. Ṣùgbọ́n ọjọ́ yẹn, queue yẹn gùn bí àwọn èèyàn wá ń wọ̀ mí, ẹni tó máa pòṣé, ẹni tó máa ní ó ti gbàgbà gbọ́ jù.
Èyà.
Èmi ni mo mọ nǹkan tó wà nínú mi until tí mo tó rá àwọn ọ̀rẹ́ mi. Mo kọ pé kò sí nǹkan tó kàn mí. Àtìgbà yẹn mo ti ní confidence yẹn, kó síbi tí mi lè, kódà mo lè wọ travel lọ UK, wàá wò mí, wàá dẹ̀ tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, màá tún jó oúnjẹ mọ́ bẹ́ẹ̀ lọ.
So that was how the journey with Design Bricks Homes and Properties started.
Of course. Yeah, bó ṣe.
And tó bá ti fẹ́ gbọ́ polówó Design Bricks Home, wọ́n ti mọ̀ pé ohun Abímbọ́lá Òjó làwọn máa gbọ́.
Well, not now. Not really. Eh, ìjà kẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Not now. Ni nǹkan tí mo sọ ni pé The no, the company ó ti tóbi.
Price increase.
Ṣo yẹn ó ti expand. Before, I used to be the one like tí màá ṣe Ìbàdàn. From Ìbàdàn, mo tún lè lọ sí Ìjẹ̀bú that same day. Mo tún lè lọ sí Òṣogbo that same day. So we have to sit down and think about it. We need to raise other people. Táwọn náà lè ṣe this same thing. So nǹkan tá a ṣe ni pé ẹ lọ understudy ẹni yìí. Look at what this person has also tó ti ń ṣe. Normal normal, èmi mi ò ń ṣe tó máa ń jókòó sọ́fíìsì aláwọ̀ tó wà ní media department wa àtàwọn tó wà ní PR. So we have to ẹ̀yin náà lọ understudy ẹni yìí. Nǹkan tó wọn náà bá lè sọ, tó bá lè jẹ́ pé bó ṣe ń ṣe náà ló ṣe fi máa ṣe, kó ṣàfi jẹ́ pé company máa ṣe kí ni, ó máa grow.
Grow.
So nǹkan tó mo fi sọ pé not now, ẹ lè rí mi lọ́la kí n appear in my leisure time. Nǹkan tó mo fi ń sọ nìyẹn, because èmi náà ti ń build brand mi beyond Design Bricks, but I am still with Design Bricks 100%.
So ó wá ní one particular lady náà tó yẹ pé ó máa ń sọ̀rọ̀ exactly like téèyàn bá tí wàá pé, ah, ṣé Liza Vocals náà ló ń sọ̀rọ̀ ni àbí another person?
Adéọlá.
Ṣé that particular lady ṣó wà very close to Eliza Vocals ju àwọn tó kù tán understudy lọ ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé we were not so close before. Yeah, because another branch ló ń wá. But when she was in Ibadan, we were a bit close. So, but now we are very close because Sherry, ìgbà tó tí gbogbo à ń gbé another person kọ́kọ́ wá, ṣe mọ̀, to be honest, ó kọ́kọ́ máa dàbí pé, ah, ṣé kìí ṣe pọ́n tó fẹ́ gbàjẹ́ lẹ́nu mi? Because okay, ó dàbí pé Iléeṣẹ́ rédíò kan sì bí mò ń sọ̀rọ̀ ńbẹ̀ kán wá ní à itinerary ẹ ọmọ yìí ó ti pọ̀ jù, ẹ jẹ́ kí that same program bí kíyàn bíi márùn-ún mẹ́fà Kán wá máa ṣe.
Kí wọ́n máa ṣe.
Ṣé o pé ní ẹgbọ́n máa kọ́kọ́ wò pé ah, ṣé kò ṣe pé, but the confidence tí mo ní nínú ọ̀gá mi kò jẹ́ kí n doubt wọn, because relationship wa is beyond Design Bricks.
Ẹ̀rù máa bà á.
He's like a father to me, and èmi àti wọn sì jọ sọ̀rọ̀ níjẹta, like a very long conversation tí òun sọ̀rọ̀ àràlẹ̀ àràlẹ̀. It's somebody tẹ́ pé wọ́n wà concerned about my growth, and mi ò lè sọ nípa growth mi lónìí without giving credit to Engineer Tosin Shitu, torí beyond pé ọmọ tó wá ń sọ̀rọ̀ fún mi, he took it like pé ọmọ yìí, mo rí nǹkan kan nínú ẹ̀, so he gave me that platform. Ẹlòmíì lè wò wípé ọmọ tó ń bá mi sọ̀rọ̀ lórí rédíò yìí kó máa jókòó sọ́fíìsì. Initially, it could be part of the plan, of course. Ìgbà yẹn mo wà desperate for an opportunity just to be on air But he did not do that.
To talk on radio.
Wọ́n fún mi ní opportunity láti do other things, which now is now building my own brand. So because of confidence tí mo ní nínú wọn pé Mr. Tosin ò ní gba ìjẹ lẹ́nu mi because of this thing, ó fún mi ní ọkàn balẹ̀, and the fact that I know that ọmọ ó pọ̀ lórí mi ìfẹ́ mo bó ṣe fẹ́ pọ̀ tó.
Sílẹ̀.
No, kò ṣe pride. Tí bá máa dé orí rédíò lónìí, nǹkan tí bá máa sọ, everybody máa mọ̀ pé Abímbọ́lá Òjó ti dé.
That's how it should
Yeah, because nǹkan tí mò ń ṣe, mi ò understudy anybody fún. I did not train for it. It just came. Mo kàn pé, well, àwọn èèyàn ń lọ sórí rédíò, wọn lọ ń sọ̀rọ̀ fún àwọn companies, but kí ni nǹkan tèmi fẹ́ ṣe tó máa wà exceptional? So nǹkan tèmi ti ń ṣe bọ̀, mo wá gbé into marketing. So you cannot compare what is inbuilt mọ́ nǹkan tẹ́ pé mo understudy. Yeah, you can understudy study somebody kó pé kó dẹ̀ lè tread path yẹn very well, but kò ṣe bí pé kẹ́ni yẹn débẹ̀, mo lè tó rédíò sí i, kó yẹ pé nǹkan ẹyọkan tó máa sọ rhymes ni, mi ò dẹ̀ script ẹ̀. So abínibí yẹn wà bẹ́ẹ̀. Nǹkan tó fún mi ní confidence ni pé, one, my boss, mo mọ̀ pé èèyàn dáadáa ni wọ́n, so he will not do anything that will hurt me. That is one. Ìkejì tó fún mi confidence ni pé any day, anytime tàbí Bọ́lá Òjó bá máa wá, whether for Design Bricks or any brand, I will bring myself into that brand. So bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ẹ pàtẹ́wọ́ fún Eliza Focat.
So now, working with Design Bricks, working with Design Bricks, and you were becoming very popular in Ibadan. A lot of people got to like your voice, got to like the way you advertise on the radio, and there are several other brands that are also, and they are also into what you do. And was there not a point in your advertising when they reached out to you that fi bẹ̀rẹ̀ kalẹ̀ wá ṣiṣẹ́ ní ìbáyìí now, we'll pay you more?
Mélòó mo wá fẹ́ ká? Mélòó mo fẹ́ ká?
You are actually a big brand when it comes to advertising in Ibadan. You have this attractive voice, and there's a way you coin your word that people will Yeah, people will like, "Ah, this girl is amazing.
The voice is there, yes. Feel attracted to it.
I like the way she does this."
You know, I was sorry, I was in a public transit one day and you were on here. The man sitting beside me said, "Ah, bẹ́ẹ̀ yóò bá fẹ́ ra ilẹ̀ gan. Sórí ọmọ tí ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ mú gan. Yóò jẹ́ èèyàn ra ilẹ̀."
How did you deal with, you are still very single and you're young. So like, okay, you want to make as much as possible. So and sometimes owó and using money to
Ah, the power of money.
So like when somebody tell you that you don't know fún ẹ bẹ́ẹ̀ máa fún ẹ times three.
Ẹ̀hẹ́n náà.
How do you deal with that? And you still stick to that Brand?
Brand.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí, well, máa mú question yẹn beyond àwọn tá tó jẹ́ competitors wa. Ìgbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn tí even chairman Fresh FM tó notice mi, wọ́n fẹ́ gbà mí. He said it on air more than thrice, and lábẹ́lẹ̀ náà wọ́n wá bá mi. Mi ò lè ka so many other radio stations, how far, kíní kan kíní kan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣẹ́rí ẹni tí ò bá ti mọ ibi tó ń lọ, ó máa easy kan fáwọn èèyàn láti distract ẹ̀. I'm somebody that right from start, like, èmi ti mọ focus ibi tí mò ń lọ pé okay, nǹkan tí mo fẹ́ ṣe rè. So I don't know what you want to bring láti distract me, because mo mọ̀ pé nǹkan tí mò ń build yẹn, building process yìí máa ń le, but èèyàn máa jókòó tì, torí tó o bá build, kò sí nǹkan kan táwọn èèyàn fẹ́ wò. Àwọn èèyàn tó bá rí ibi tá a ti ń ṣe ìtọ́ bá wọ pé àwọn dùn ìgbà tó ń build ẹ̀, wọn ò lè wo bẹ́ẹ̀, wọn ò lè fi ya selfie o, wọn ò lè dúró síwájú bẹ̀ kó wọn máa ya mímí kó ya selfie bí. So wọn ò lè dúró síbẹ̀. Building process yẹn gangan ni yóò máa wọ pé mò ń build nǹkan kan tó ju pé kí n wá accept àwọn opportunities kankan. So as at then, àwọn èèyàn rò pé bí a pride.
But èmi ní láti explain fún un pé kò ń ṣe pride. And another thing ni pé as at then, Mr. Tosin, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, like, he is a very good person to me. Not owó tó ń mú wá. Yeah, of course, ẹlòmíì sọ fún mi pé àwọn máa fún mi ní mọ́tò. Even then, mi ò ní mọ́tò. Design Bricks ti fún mi ní mọ́tò then. So àwọn èèyàn mú opportunities wá, àwọn máa fún mi ní mọ́tò, àwọn máa fún mi lówó. Ẹlòmíì tó pòun tẹ̀ máa fún mi nílé gan nínú àwọn tó ń tà. Ìmí ló máa fún mi nílẹ̀. But ṣé wá rí, ó tún wá dá kíyàn tún wá ní àwọn tó jẹ́ wípé tó bá tiẹ̀ tún fẹ́ ṣìnà, wọ́n á ṣe létí.
Tọ́ ẹ sọ́nà.
Ìgbà tí àwọn opportunities yẹn wá, mo sọ fún mummy mi about it. My mom was like, "Mr. Tosin," mummy mi máa ń sọ everyday, máa rántí pé olóore ẹni o. So that mi ò shock àwọn èèyàn, but you can see me on radio representing another brand tomorrow, but it will never be real estate. Àfi tí nǹkan bá ṣẹlẹ̀, like bóyá tí Design Bricks ò bá keep to like delivering their services, because I also have a name to protect.
Protect.
Tó bá yẹ wípé báwọn èèyàn ṣe ń bá ṣe ń polówó, táwọn èèyàn ń ralé, tó ń ralẹ̀, tó ń fún àwọn èèyàn, tí accreditation lọ, everything lọ, tí mo rí pé yeah, the confidence and the brand loyalty tó sì wà ń bẹ̀, I'm going to still stay there. But you can see me kí n represent the travels lọ́la, ẹ lè rí mi kí n market another product lọ́la, ìyẹn ò ṣe issue. But nǹkan tí Mr. Tosin ṣe ni pé it was like, I don't know, I feel like most CEOs wọ́n ní láti lọ study wọn. Yeah, because ó wà very very rare kó tó rí ẹni tó yẹ kó bá Mr. Tosin ṣiṣẹ́ tó kàn máa kúrò, because ó máa ṣe dáadáa sí ẹ. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹni tá a bá ṣe dáadáa sí náà ló máa But èmi wà nínú àwọn tó yẹ pé kò sí nǹkan tó lè ṣe fún mi tó jẹ́ gidi láyè tó máa repay pẹ̀lú nǹkan tí ò dáa.
Ló mọ̀ ọ́.
So when those opportunities were coming, màá tún sọ Mr. Tosin gan. I was like, èmi àti wọn ní that relationship, like mo lè sọ fún another company ti pé Mr. Tosin rí pé Alpha Bimbo kíníkan kíníkan, ó ti fẹ́ take opportunity. Mr. Tosin ní mo mọ ọmọ tí mo ní.
Oh.
Yeah, that's the confidence. He knows that even today, mo ṣe wà busy yìí, can another person wá kọ́ sọ pé, "Okay o, má worry, appearance ọ̀sẹ̀ kan ẹyọ kọ̀ọ̀kan wà wá máa ṣe, máa fún ẹni bí ₦1 million." He knows I will not take it. Tó bá jẹ́ real estate. But if it's other things, mo lè take it. This is because Mr. Tosin ti help brand me in so many ways. Ìgbà tí mo bẹ̀rẹ̀ brand mi, à ń ṣe orin, à ń ṣe production, Mr. Tosin lè send owó sí mi, "Ó yá Bímbọ́, Alpha, ọmọ mi ti gbóhùn ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó yá, gbà, lọ fi record. Nǹkan tí máa tún fẹ́ ṣe lè, ó yá, gbà, support." Ṣé company tí mo bá ṣiṣẹ́ tó fún mi ní mọ́tò mẹ́ta in how many years? Ọdún 5 tí máa sẹ́lẹ̀, ọdún 5 máa pé ní November tí mo bá Design Bricks ṣiṣẹ́, wọ́n ti fún mi ní mọ́tò mẹ́ta. Kí ni mo tún wá tọ́lọ́run ti ṣe fún mi? So I don't see anything tó lè fi flash mi. Ilé tó ń wá yẹn, Design Bricks lè má ti fún mi ilé, but èmi náà máa kọ fúnra mi because I'm building a brand tó máa dé.
Alright, now You aside away from Design Bricks.
Well done.
Now you are a brand on your own. The Eliza Vocat.
Oh, don't blush, don't blush.
So Now, in Ibadan.
Oh, sorry.
Don't blush.
So in Ibadan, so there are a lot of people that sing, that do what you do in Ibadan, but you are different in your way, in your line of this music ministrations, and it's a ministry to you. It is not a performance.
Of course.
It is more like a ministry. It is more like a calling. It is more like what you are called to do. So you do it with the sense of not because you want to make money out of it, but because of you are fulfilling a destiny. So that is the purpose of this. So now, in the line of gospel ministrations, gospel ministers in Ibadan, there was a time there was a rumor of a particular big minister in Ibadan. His name is I will mention him because it's a podcast.
I'm always expecting. Ṣé mo wá dúró?
Let me not mention it. I don't want to go to I don't want to go to court.
Please mention. I know it's BBO.
I don't want to go to court. Let me not mention it. So
It's a rumor now, so
No, wait.
Of course, she's here to clear facts.
So okay, so there used to be this ọmọ mi ni, this is my boy, this is my èmi mo trainer, this and that. You know all this kind of class in Ibadan. So this person used to work with Splash. So there's a big to his name. So and he has a beef with somebody that works in another station. So they were both gospel singers. So and it became so escalated that the other person tí wọ́n ẹni tí wọ́n oppress èèyàn fi pé bàbá mo jẹ́ sí ẹni industry, you should follow my lead, you should submit to me, but he did not. And it became so big that when he hosts his own concert, it's very big in Ibadan. But Eliza Vocat, in the line of gospel they say in Ibadan, who are these people that you follow, that you say, okay, in Ibadan, This person, I'm looking up to this person.
Up to.
This person in Ibadan is doing this and is doing it with the right heart. Because there are some gospel singers in Ibadan tẹ́ pé they are not singing for ministration, they are singing for money. Owó náà ń wá. So, and if you invite them for some certain ministrations, they won't come because you won't pay them. So now, who are these people that you follow, that you look up to in Ibadan? I'm not talking about Nigeria, in Ibadan. Then secondly, if you are invited in a church and they say you don't have money to offer, please come and minister.
Sorry.
Would you take that?
Okay. Well, actually, ẹ ń bá question kan bọ̀, ẹ wá
Mo bẹ́ẹ̀.
Ó dọ̀jẹ̀.
Ìṣá ni Ọlọ́run. Okay, so back to the question. Ṣe rí ẹ ibi tẹ́ ti ẹ mọ́rọ̀ owó wọ inú question Pé iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa.
Iṣẹ́ Ọlọ́run.
I keep that question that we
Ó yé mi, ó yé mi. Èmi kẹ́ tó bí mi bí a kì í ti kú dáhùn.
Oh, yeah.
Ṣe rí, in the process of building your brand, àwọn nǹkan tó máa ń build the brand, a mọ̀ pé good name wà ń bẹ, orúkọ rere wà. Wọ́n sọ pé ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣùgbọ́n ogún alágbàṣe náà kò tún gbọ́dọ̀ gbẹ.
Kò gbọ́dọ̀ gbẹ náà.
So yes, now ogún alágbàṣe ò gbọ́dọ̀ gbẹ. But question tẹ́ béèrè, ibi kejì yẹn máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé táwọn churches, like tó bá invite mi pé ṣe àwọn ò lówó lọ́wọ́, ṣé mo máa lọ? Of course, ó depend. Like ṣe rí, most of pé ká lọ sí program is always by the leading of God. Àfi well, bí àìmí o, mo máa ń gba owó fún program o, mi ò ní pa irọ́ o. Mo ń gba owó fún programs. Like, I charge people for programs because, yeah, I'm building on my brand, and táwọn èèyàn bá rí ẹ tó bá appear lesser than what they even see you tó ń portray, àwọn èèyàn máa sọ pé, "Ah, ayé ọ̀tá ẹ̀ ti bàjẹ́ náà nìyẹn." So ara àwọn nǹkan tí yóò fi ń build brand, owó, wàá ṣe production, wàá ṣe a lot of things, you have to look good. So money is part of it, but money is not all, because àwọn churches ti invite mi dáadáa tí mi gbé ₦1 lọ́wọ́ wọn. Mo ti lọ sí church kan like bíi 3 years ago, mo lọ kọrin bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ fún mi lówó, mi dẹ̀ gbà. Mo dẹ̀ ní owó tó fẹ́ fún mi yẹn kó fi ra nǹkan sí church. Last year, mo ṣiṣẹ́ for a gospel artist ẹgbẹ́ mi tó invite mi. Ó dẹ̀ ń panic, "Ah, how far? Kí ni wọ́n fẹ́ fún mi báyìí? Òun ò lówó kankan lọ́wọ́." Aláyé, kò sí nǹkan tó fẹ́, owó tó fẹ́ fún mi yẹn, fi settle àwọn band members yẹn ò ṣe é. I'm not somebody tó wà money freaked, not because I don't need money, but I know that nǹkan tí mo gbé lọ́wọ́ máa fún mi lówó because I do other things. Ṣé tí mi bá lọ sí ministration, máa ṣe chant, máa ṣe birthday shout out, máa ṣe birthday, máa ṣe mi ṣàdẹ̀dẹ̀ fẹ́ ṣe birthday shout out fún ẹ kó má sọ fún mi. So there are so many other things tó ń fetch mi lówó which can make me accept a program without even collecting any money. Then based on relationship. So relationship is one of the things tó yẹ pé ó máa jẹ́ kó forgo owó. Then bóyá o rò pé o fẹ́ fi support ẹni yẹn. There are so many other, ẹlòmíì ti pè wá lẹ́kọ̀ọ́ of recent, àti àṣelọ́sí of recent tá àgbà ₦1. Mo dẹ̀ kọ́ àwọn band members mi lọ́wọ́, mo dẹ̀ tún settle àwọn band members mi. Yeah, I'm sure that some of them too would come across this podcast. Àìmọye ìgbà mi àmọ́ lọ program tá à ní gba ₦1. Màá dẹ̀ tún fún àwọn band members mi lówó nínú personal purse mi. So because I have so many other things doing tó ń fún mi lówó, so that is there. But tí mo wò pé ní Ìbàdàn, àwọn tẹ́ pé mo mọ̀ pé they are doing well and I want to really be like them. Máa ka ẹni tí màá kọ́kọ́ kà ní Yétúndé Ààrẹ. I've never said this before, but looking at her life, I'm inspired because mo wà ní studio wọn lọ́jọ́ Sunday, mo wí pé ṣé rí bóyá most people ti rí gospel bí wípé tó bá ti ń ṣe gospel, kò ò need other things láti máa ṣe tó máa fẹ́ ṣe lówó, which is why most of àwa táwa pera ní gospel ministers ta fi mess ara wa up even before people that want to help us. Ẹni tó fẹ́ help ẹ tó rí pé elébi ni ẹ, ó máa fi lọ́kùlọ̀ lọ ẹ. But ẹni tó fẹ́ help ẹ tó rí pé ìwọ gan, you have your brand, you are doing well for yourself, ó dẹ̀ tọrọ, òun gan máa respect ẹ. I respect her because nínú pé à ń lọ program, à ń gba owó, she was able to do something for herself. She has a studio tó fi ń àwọn olórin mi àwa sí studio, èmi náà lọ studio, má dẹ̀ tún sanwó fún wọn. So she's earning something. And nínú àwọn tó yẹ wípé wọ́n máa inspire me and I'm always so happy whenever I see him ní BBT wà. Look at him, as young as he is, he's doing well for himself. Yàtọ̀ sí ministry, lounge wà ń bẹ̀ tó ti ń pawó wọn. The BBT company ń sìn tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ń pawó fún wọn. So èmi máa ń like àwọn, I don't pick mentors because of how good you are. Ó bá kọrin ju òyìnbó lọ, kò sí nǹkan tó kàn mí, but I want to see the sense tó wà lókè tó kọjá ministry. Anybody can hold the mic to sing. Àwọn èèyàn kọrin church, but kí ni nǹkan tó wà láyé ẹ̀ tó máa polongo fún wa wípé no, this person is more than nǹkan tó ń kọ nìkan?
You have something to offer the world. So tó o bá ti ní nǹkan tó bá ti fẹ́ offer, gbàgbé. In fact, most of my role models, wọn tiẹ̀ sí ní music. That's the truth. Àwọn tẹ́ pé o ò lè sọ̀rọ̀ wọn tẹ́ pé mi máa jà tán bẹ́ẹ̀, irú wọn ni Fúnkẹ́ Akíndélé wà, because I see somebody tó build brand ẹ̀ tó rí pé ó wà indispensable. Ó build brand ẹ̀ débi wípé, so it doesn't have to be music. Maybe bí a torí pé mi ń ṣe a lot of things, I don't rely on music alone. So I see people má ti rí pé orí ẹ pé ó dẹ̀ ọpọlọ ẹ ṣí, people like Funke Akindele, people like Ruth Kadri, tẹ́ pé ojú wọn ti ṣí sí YouTube kójú àwọn yòókù tó ṣí. Aha, so I also want to do things that will be different. Tẹ́ pé tó bá sọ pé, okay, Eliza Vocal ti ṣe chant, kí ni nǹkan tẹ́lẹ̀ Eliza Vocal ti ń ṣe nu chant tó yàtọ̀? O ò lè gbọ́ chant mi kò má mọ̀ pé Eliza Vocal ló ń ṣe, because àwọn tèmi gan mú gan ọgbà ni wọn. So ọgbà.
Okay, Victor was saying something the other time. He said when he was trying to ask the question that ministering for you is like a calling. Should I put it that way? Is it really a calling, or because your mommy is a prophetess, she owns a church, she has a congregation? Was it that thing that inspired you, maybe as a means of support to your mother's calling? Or is it just a personal thing for you?
Well, pé mo dá dúró nínú pé ká kọrin was not because of my mom or my church. It was something tó yẹ pé ó wá along the line. Nǹkan tí mo mọ̀ pé mo ṣe as a support for my church then ni pé keyboard, because ìgbà yẹn keyboardist wà lọ. So mo pé, ah, keyboard kọ̀ wá ńlẹ̀ ni, ẹ jẹ́ kí n kọ. So I was that's like the support. But wípé èmi náà wá build a brand out of that playing keyboard was not because of my mom. It was just because it was a calling. Ibi tí mo dẹ̀ jókòó sí nìyẹn. And I'm happy that I chose that path.
All right, so now in Ibadan, are you sure you don't have issues with any gospel artist in Ibadan?
Thank God.
Any gospel? Well, ẹ mọ̀ pé a lè mọ oníkálukú. Inú tèmi lèmi mọ̀ pé mi ò ní jù pẹ̀lú anybody. But èèyàn lè ní jù pẹ̀lú mi because mi ì ṣe Ọlọ́run. Ọlọ́run gan àwọn èèyàn bá fà.
Tó tún bọ́ lọ́n fà wọ́n láyà o.
Ẹ nà Ọlọ́run ṣe mí o, mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi.
Ẹnìyẹn bọ́ lọ́n ṣeré ni.
Okay.
But reality, ṣé you don't have issues with anybody?
I don't have any issue pẹ̀lú anybody.
Are you sure?
Sure.
Really?
Sure.
Okay, so now among all these gospel artists and that are in Ibadan, let's talk basically in Ibadan. Which of them now tó yẹ pé tó bá pè ẹ́ lẹ́nu báyìí, "Ah, hello Eliza Vocals, ah, mo dẹ̀ fẹ́ ká ṣe collabo kan o." Which of them, either male or female of them, you'll be willing to collabo with?
No, kò sẹ́ni anybody tó bá pè mí, as long as nǹkan tó bá ń kọ bá align mọ́ purpose mi.
Have you even done features with people?
Ah ah, da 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 da, you have even lost count.
In Ibadan? All right.
Inú wọn ni ọba tí ń ṣoore trending song yìí kò tẹ̀ tó trend rárá rárá. I dropped a verse on it which is also trending, part of the song.
Okay, so another thing is this, and I will see. Let me be honest with you. You are, no matter how you say you're still building your brand, whatever. In Ibadan, as far as gospel ministration or gospel ministers is concerned in Ibadan, you are a successful one. If the list, if you get to Ibadan, if you are new in Ibadan and you're asking around or you want to know who are the gospel ministers in Ibadan, like as in the popular one and the successful one, they will mention your name.
God's the glory of God.
So now with this amount of success, with this amount of popularity and all that, you are still single. You don't get all this.
I'm single and searching.
I see vision.
Ẹ̀yin mí mi lórí ọ̀rọ̀ yìí.
Every Saturday you don pass and I never worry.
Oh, no, Canada.
Olúwa providable.
Àwọn mo fẹ́ fẹ́.
Mọ̀ sí yín wọ́n takora wọn.
How did you
A máa produce chocolate.
You don't
Caramel chocolate wee.
So when you get all these invitations, all these the Lord says, God says, and all that. Wait, number one, do you get those invitations? God says.
Pé you are my wife.
Yes.
Ìyẹn normal na.
You get them.
Èmi àǹtí ò ṣe mi gan gẹ̀tẹ̀.
Ẹ wá gbọ́ràn sí God says lẹ́nu.
Christian brothers and sisters
When you get all this, the Lord says, the Lord says, the Lord says.
Ah.
How did you know that the Lord did not say?
Because there will always be a confirmation for God's word. Ọlọ́run ń sọ̀rọ̀ nínú kọ́nà. Tọ́lọ́run bá bá ẹ sọ, Ọlọ́run gbọ́dọ̀ bá èmi náà sọ. Yes now, torí tó bá sọ fún mi pé Ọlọ́run ní pé ìwọ ni mo fẹ́ fẹ́. One, tọ́lọ́run gan bá sọ gan, èmi gan gbọ́dọ̀ tún sọ. Yes!
Because marital ṣe rí, ó wà dicey. Ẹ̀yin tí wà into it, ẹ máa understand better. Ó wà dicey nígbà tó sọ wípé Ọlọ́run sọ pé ẹ jẹ́ kẹ́mi náà gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Tí mo wá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tó align mọ́ ohun tí mò ń ṣe, bí a kò yapa.
Tọ́lọ́ tọ́lọ́ tún sọ.
Tọ́lọ́run bá sọ wípé ẹni ilẹ̀ ẹni tó jẹ́ fún mi, bóyá torí pé ó rí nǹkan kan nínú ẹ̀. There are so many other people like you that God can give me tí mi bá mú ẹ. Bẹ́ẹ̀ ni, if you are God's A, tí mo dẹ̀ rí pé A tọ́lọ́run ní pé kí n padà jókòó tì yìí, bóyá ìwà ẹ̀, ó mutí, bóyá ó ń ṣe ṣìnà, tẹ́lẹ̀ sọ pé kí n tolerate ẹ̀, àwọn nǹkan kan wà tó yẹ pé ó jẹ́ good characteristic tó wà nínú ẹ̀ tọ́lọ́run rí tó sọ pé ọmọ òun ni, tó jẹ́ pé other men ní. Are you the only one?
Okay.
Irú èèyàn pọ̀.
Irú Ọlọ́run nìkan ni ò sí. Ọlọ́run.
Okay. So now, what are the kind of men that you like? When you say, ah,
Ṣé ìfẹ́ fẹ́ mi ni?
Ṣé mi lè béèrè question mọ́?
At least bó bá tẹ̀jẹ́ pọ́nrí Bó bá pọ́nrí fact làwọn fẹ́ràn láti mú invitation tá a pe àwọn olólùfẹ́ wa, hello viewers and listeners, we have a wedding to plan.
An opinion.
Bóyá bẹ̀rẹ̀ náà bí nìyẹn.
No, she's single and No, wait.
And you're single? Okay.
Let me finish my words.
Okay. You want to use time to shoot your shot.
Àbí Àbí ẹ ti kọrin Adékúnlé Gold. Many Saturday you don pass.
And I never Olúwa
And I never marry. Olúwa providable. Èmi náà rè wájú o.
It's just a question. It's just a question.
Okay.
Àwọn ọmọ Nàìjíríà.
Ẹ fẹ́ mọ̀ kẹ́lẹ̀.
Bóyá àyè wà.
Mo gba òrìjó. I just want, like, it's just a question.
Okay.
What are the things that you like in men? Are you materialistic? Are you this person that look?
Ọmọ ìwọ̀n o.
Are you
Ìtẹ̀lẹ̀ yìí gan lásán. Ah, show it to the camera, please, let them see.
Wait.
Ah, ìtẹ̀lẹ̀ yìí wọ́n. Victor, can you afford Ṣé you can afford
Ṣé kò wá pọ̀? Ṣé kò wá pọ̀
Gbogbo ilé òní mátà níjọba. Ah, ní wọ bàtà
Kò mọ́ta ìjọba ayé.
Tó bá dìjọba ara máa dẹsẹ̀ délẹ̀ báyìí.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, kò ní sí designer.
Ṣé nǹkan dẹsẹ̀ délẹ̀ nu bí tẹ wà?
Àbí?
Eh, normal. We are just trying to live by the principles and the rules of the world. But when we get to heaven, we live by the principle and the rules of
Ṣọ́ra fọkùnrin o.
When we get to
Eh, but then, see, heaven is our goal.
Okay.
So we are, yes, after everything, we are going to heaven.
Bẹ́ẹ̀ni.
So if we are concerned about all these things, eventually we don't wear.
Lọ́rọ̀ kan, ẹ ṣáà ń béèrè pé.
So what are the things that you look for or you look into when a man or when you, okay? These are the kind of things- these are the kind of things I like in men.
If you see this man, ah, This is my kind of man.
Actually, èmi ò ń ṣe love at first sight. Torí pé kí ni mo fẹ́ rí ní mi ò lè mọ̀ ẹ́ ní first sight náà. O lè wà handsome kó o dẹ̀ má lọ́pọlọ.
Yeah. Ìyẹn tún wà.
So love at first sight yẹn, cancel.
Okay.
But nínú àwọn èèyàn wá rò pé bóyá mo máa wà materialistic. Mo ti pàdé àwọn èèyàn dáadáa tó bóyá torí pé mo máa sọ pé támi bọ́ ló bá rà láti Kò ní jó, àti pé tó bá fẹ́ propose.
Kò lè jó.
A successful lady is always like, when you say successful lady, you would think that, ah, ọmọ
Òótọ́ ni, ọmọ tó ti ṣiṣẹ́ fúnra ẹ̀. Ah, ah, kí ni wọn náà wá fẹ́ gbé wá ẹ̀?
Well, bí àtòrí àwọn ọ̀rọ̀ tẹ́mi ṣe máa ń sọ lórí rédíò, àwọn èèyàn dẹ̀ mọ̀ pé tí máa ṣe rí Abímbọ́lá Òdùn yẹn, tí máa ti dé, tí máa ti wà níwájú mic yẹn, another person ni ó ti switch. Tí mi bá bá wọn sàlá gan bọ̀ọ̀lù wá sórí afẹ́fẹ́, tí máa ti dé wájú mic yẹn, ó ti switch. So most people feel like, ah, ọmọ yẹn, ó máa like owó, ó máa like owó. Àti pé tó bá tí ì nílẹ̀, mo ti ra more than five guys wá sọ pé àwọn ìgbà tó sọ pé tó bá tí ì níwèé ilẹ̀ lọ́wọ́, àmọ́ wàá propose. Ṣe bẹ́ẹ̀ mi fi canvas ni, ṣe bẹ́ẹ̀ mi fi polówó ni? But to be candid, one of the things tí mo máa like nínú ọkùnrin ni support. You have to be able to support me. You have to see like pé ọmọ yóò ṣeré nínú tó ń ṣe, ó gbà ní. You have to see that part pé okay, ọmọ yìí, I'm ready to support because I've built my brand débi kan mi ò lè wá ṣe marry tán kí n wá go silent. So many people nínú, even in the industry, ní broadcasting, ní music, so many people lẹ́ pé marriage ló bà ayé wọn jẹ́. So one of the things ni pé ṣé nìyẹn, ṣó gbàgbọ́ nínú nǹkan tí mò ń ṣe, ṣó gbàgbọ́ nínú mi, ṣé kò ṣe pé tí màá sọ pé bí mo fẹ́ kó 1 million sí, mo fẹ́ fi lọ ṣe production, sọ pé ah,
Mo fẹ́ lọ dáwó dúró owó yẹn síbẹ̀ yẹn.
mo fẹ́ lọ dáwó, ah, àbí mo sọ pé mo lọ program lálẹ́, mo sọ pé
Kí náà ń ṣe ń bẹ̀?
Ẹ tún ti ń lọ, àwọn wo ló ń gbé ṣé mi dé pé ẹ wo tẹ bá ti wà lára mi, ọkùnrin ló pọ̀ lára mi. So ìwọ́n tó bá máa lọ́pọ̀ tẹ́ńṣọ̀n. So somebody that believes in what I do, that is the number one for me. Àti ẹni tó mọ Ọlọ́run, because ẹni tó bá mọ Ọlọ́run, ó máa bẹ̀rù Ọlọ́run, ó láwọn nǹkan kan tí ò ní ṣe. Kò ń ṣe wípé kó fi ẹnu jẹ́ pé mo lọ church o.
Mọ̀ pé òun náà.
Church goers pọ̀. So you have to be somebody tẹ́ pé o mọ Ọlọ́run, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, tákùn lákùn kúrúnkùn.
Ó ga, kéwù yẹn ní agbára. Eliza Focus version 2024.
Tákùnlá ẹ ó gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
Pé kó fi deep.
Pé kó lè mọ̀ pé no be play.
Oh, àbí ti DJ DK. Àbí
Up and grateful.
Hey.
No, ìyẹn kọ́. Èmi kọ́. Àbímbọ́lá ẹ̀yin lẹ.
Abímbọ́lá Òjó.
Kúkúrú kùn yẹn, ìyẹn kàn gbà wọlé sí i. So like that is one of it, and ara àwọn nǹkan tí mo máa ń ṣe rí support ṣáà wà lára ẹ̀. I have to look good torí mo kó máa ju báyìí lọ, mi wà nílé máa tí mo bá Ṣé mi nílé flaunt ọkọ mi?
Mú ẹ jáde.
No, wrong.
All wrong, all shades of wrong.
It's wrong. Ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ ní nǹkan tó ń ṣe. Ọlọ́run nìkan ni dependable, dependable God. Mi ṣe dependable lady. Wọn náà gbọ́dọ̀ ní nǹkan tó ń ṣe tèmi náà lè support. Kó má yẹ pé wà one sided. So those things are my a kí ni o gbọ́dọ̀ ní.
That's amazing.
So you don't care if he drinks or smokes?
Ṣe ẹ tó sọ pé tó bá bẹ̀rù Ọlọ́run.
Tó dẹ̀ bẹ̀rù ẹ̀ dáadáa.
Bẹ̀rù Ọlọ́run lè máa.
Ẹni tó bá mọ ẹ ṣe rí, ó sọ wípé
Ó lè máa fàgbó, ó lè máa fa láòdù.
Ṣe rí, kò sí ẹni tó máa mọ, tó bá mọ Ọlọ́run, tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí ò ní pa òfin ẹ̀ mọ́. If you fear the Lord, you will keep his commandment.
Ká máa fa láòdù.
Nínú dictionary tí yẹn ẹ̀yin.
Ó dà, mo ti gbọ́, but
Bóyá version tó ń
You have to be, of course, you have to be responsible. You don't expect somebody like me láti fẹ́ ẹni tí bóyá
You don't smoke.
Ó mugbó.
ó smoke, ó mugbó, ó mutí. Nah.
But do you know that sometimes smoking and drinking sometimes does not really mean that a man is bad?
It does not mean that a man is bad, but it's a no for me.
There are people who don't smoke or drink, but they have the worst.
I know. Àwa náà mọ̀, but ẹ má wàá make excuse yẹn fún wọn. Torí pé you can be a better person. There is nothing tí yẹn ò lè stop. Ìgbà tájọ mọ̀ wípé smokers are likely liable to die young, ó dẹ̀ tún mú. So ọ̀hún ò sọ Ọlọ́run ọ̀run ti rẹ̀. Ìgbà tó mutí, ìgbà tó bí àyẹ̀ gan, tó bá padà wá ní àwọn Àwa dá wàhálà sólúwẹ̀ lọ́rùn.
Àwa dá wàhálà sólúwẹ̀ lọ́rùn.
No, no, Long life and prosperity tọ́lọ̀ bá àṣọ wa.
A máa sá kiri sá sódò.
Insurance ni o, assurance yẹn wọ́n lọ́wọ́.
But there are people who don't smoke.
Hey.
Okay, smokers are liable to die young. There are people who don't smoke, they still die young. From what they eat. Sometimes, see, what we eat ourselves, gan, sometimes are part of what kills us.
Yeah, but we should not now promote what we know that can kill us. Nǹkan tí mi ò mọ̀ tó lè pa mí yàtọ̀ sí nǹkan tí mo mọ̀ tó lè pa mí tí mo lè ṣe.
Abímbọ́lá Òjó ni.
Ayé yóò àdálẹ̀ ń yọ̀.
Kò yé yín, mo mọ̀ pé nǹkan yìí máa pa mí, mo dẹ̀ tún ṣe é.
Abímbọ́lá Òjó ni.
Mi ò wá mọ̀ pé nǹkan yìí máa pa mí. Ó dà pé nígbà tó sọ pé ó dáa, ẹ má jẹ pọ̀nmọ́ mọ́. Ṣé mọ̀ pé Ah, yìí máa jẹ ọdún wa.
So you don't eat pọ̀nmọ́ like this?
Màmá aláta.
Because rumor nìyẹn, wọ́n test ẹ̀ fún wa.
But you eat
Wọ́n ṣe scientific test
Wọ́n ṣe now. But no, I'm just trying to like find something like tí mo lè fi ṣe like example. Bóyá nǹkan tó sọ pé ẹ má mu, bóyá sọ pé okay, bóyá ẹ má mu this particular drink mọ́, kò wá approved, kí n wá tún máa lọ mú. Èmi mò ń ṣera mi náà.
I'll be coming from the angle of getting married and all. The kind of relationship you have with your mom, even ẹni tí ò bá bá yín gbé gan, that see the way you talk about her and all, we know that you have a very sweet relationship. Tó bá wá di àsìkò pé, ah, mo fẹ́ mọ́kọ wá, all these things that you have mentioned and more, you have seen it in that man and you really wish to settle down with him. Àwa mú wálé. Ẹ mọ̀ pé wọ́n máa ń ní pé tágbàlagbà bá jókòó sí orí àpótí, tọmọdé bá gungi, ó possible kí nǹkan tágbà ń rí yẹn kéèyàn má rí. If mommy says, "Ah, it's a no for me," Abímbọ́lá Òjó, how will you react to that situation?
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó lè make any final conclusion about anybody pé mo fẹ́ fẹ́, mọ́ èmi gbọ́dọ̀ ti mọ̀, so kò ní lè dùn mí. Tí n bá rí ẹ ń sìn pé àmọ́ fẹ́ fẹ́, ó bá nǹkan tí mo fẹ́ ṣe mu, àti ìjọ dé level fiancé kan tó mọ̀. Ìgbà tó ṣe ń ask me out ni mo ti sọ fún wọn already pé, ah, ẹni bá báyìí báyìí ask me out, so whatever thing tó bá fẹ́ decide, ah, eléyìí is a no. Àìmọye àwọn ẹlòmíì tí wọ́n bá mọ̀ ìmẹ̀rí, wọ́n sọ pé ọmọ yín máa fẹ́ láéláyé. Bẹ́ẹ̀ ni òun kọ́ náà.
Wọ́n ti mọ̀ pé kò lè kọ̀rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu.
Oh, no, ẹ So òun kọ́ náà dẹ̀ ni ó ti gbá fáwọn nìyẹn.
Wọ́n fẹ́ gbàbẹ̀ yẹn wọlé. Oh my God.
So the only thing tí mo lè ṣe tí yẹ pé kò fi ní dùn mí, tí mi ò dẹ̀ fi ní kọ̀rọ̀ sí wọn lẹ́nu, ni pé kí n tó wulẹ̀ conclude pé ẹni ni mo fẹ́ fẹ́, ká tó rìn jìnnà nínú ìrìn àjò yẹn, kí ìrìn àjò yẹn gan tó bẹ̀rẹ̀, mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀, because she's not just my mom, she's my spiritual mother. Àwọn pastors ń pọ̀ gbòòrò tó ń tàn àwọn èèyàn. The only person tí mo mọ̀ wípé mo gbàgbọ́ nù pé ẹ̀ tó dẹ̀ dá mi lójú is my mom, because every other person bá parọ́ fún mi, Kò lè parọ́ fún mi. Then tí any other person ò bá rí mi tán, ó rí mi tán. So òun ló mọ̀ nǹkan tí mò ń ṣe, like bí palm of her hand. So tí n bá fẹ́ múyàn pé mo fẹ́ fẹ́yàn, kó tó lè sọ fún mi pé no, èmi gangan mi tí ì sọ yes, so kò lè dùn mí. Two gé four nìyẹn. But kó tó lè dé pé àtiwádìí bí àbí, well, tó bá dé fiancé náà, tó bá yọwọ́ kọ́wọ́.
Ó lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé a broken relationship That does not mean that she owns the totality of my life.
is better than a broken marriage.
But nínú àwọn tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ má bá mi sọ̀rọ̀ kí n má gbọ́ná wà, ṣùgbọ́n yeah, because mo ti rí àwọn directions kankan tó ń fún mi tí mi ò dẹ̀ regret.
She gives you
Nínú wọn ni Design Bricks. I would have left Design Bricks for another brand tó ti crash lónìí.
Don't mention it.
No, I'm not going to mention him actually, but nínú ìmọ̀ràn tó fún mi, ó nínú ìmọ̀ràn tó fún mi, òun ló help mi tí mi ò fi jì sọ́fìn.
Thug.
Mi ò dẹ̀ lè ka so many other things that I've been able to achieve in life with her direction.
See, when you are mentioning Design Bricks, you tell your people to come and partner with us.
Hey!
Of course.
You have to tell your people to come and partner Because when you are mentioning Design Bricks, Design Bricks.
Design Bricks ló ń kí yín o.
Okay, no problem.
Ẹ sanwó polówó.
No worry. Ah, they should just
Ẹ máa wọn sanwó lé ẹ ẹ máa rà lẹ́nu màá ní ẹ máa kọ́ lẹ́nu màá ní ẹ máa kó sínú màá ní.
Ní sẹ́.
Design Bricks. Design Bricks.
Oh. Design Bricks náà làwọn èèyàn máa ń pè mí. Ẹlòmíì kan ti mọ orúkọ ọmọ yẹn Design Bricks. Ó yẹ mi.
So now, still on marriage and
Mo ti mọ́kọ́ kúrò lórí ètò stop playing. Mo rí olùfẹ́ méjì bá pàdé.
Wait.
Wọ́n á di mọ́ra mú gbàgì.
Calm down.
Okay.
Calm down. So, okay, so still on marriage. So now there are some things that happen in Christianity, the Christian religion. This person attends Redeem, this person attends Deeper Life, this person is a Catholic. A Catholic, yeah, A C&S, a Celestial, and all that.
Cherubim and Seraphim, Celestial.
So a Catholic person cannot marry from other denomination. Then a C&S cannot marry from a Celestial.
No, is that an opinion or a
Irọ́ ni.
No, I'm just saying that, okay, there are instances that church cannot marry from other church.
fact?
You say, ah, nǹkan tó ń sìn bẹ́ẹ̀ yẹn, bọ́yẹn ṣe tiwọn ó yàtọ̀ sí tiwa. Marry from your own people. So are you of the same opinion?
I am not, because Because that is probably one of the things tí ministry mi dá lé lórí.
So you can marry from any church.
I'm always preaching unity. That is why tí máa lọ sí Cele, máa wọ aṣọ C&S lọ. Tí máa dẹ̀ lọ sí C&S Street, máa wọṣọ Cele lọ. Ẹ bá wàá pariwo jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó kàn mí. Mo dẹ̀ wá lè lọ sí CAC church kí n wọ C&S garment, kí n wọ garment mi lọ bẹ̀. Mo dẹ̀ máa dé bẹ́ẹ̀ gan, kò sí church máa dé, máa kọrin gbogbo denominations. Tí máa ti dé church yẹn, tí máa dé Cele, máa kọrin CAC, máa dárúkọ Ọlọ́run Babalọ́lá. Ẹ ti mọ nǹkan tí mo ṣe kẹ́ tó invite mi náà. Ọlọ́run dẹ̀ ṣe ń wò náà, ó dẹ̀ ṣe ń build brand yẹn lọ. So I cannot be somebody, mi ò wá lè tako nǹkan tèmi gangan gbé lọ́wọ́. As a matter of fact, I have a project coming up, Aim for Unity. Yeah, because I don't believe in, as a matter of fact, ẹ̀gbọ́n mi gan, Redeem ló fẹ́. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ lè tó fẹ́ the same kinní, nǹkan tó wù ní tọ́lọ́run bá ṣáà ti pè lọ́nà ẹ̀ tó dẹ̀ tẹ́ lọ́rùn tó dẹ̀ rí fọkànbalẹ̀ ńbẹ̀, kí ni mo fẹ́ fi ṣọ́ọ̀ṣì ṣe?
Kókó nìyẹn. Two facts about Abimbola Ojo táwọn èèyàn ò mọ̀ tẹ́lẹ̀ tí wọn ò dẹ̀ tí ì gbọ́ rí. They want to know about it on the Facts and Opinions about Abimbola Ojo.
Surprising thing
Amọ̀pẹ́ lẹ́nu abẹ́ni, we know that.
Two facts táwọn èèyàn mọ̀.
Remember, my fact is when I sleep in the night, they say I used to.
Ah, ẹ ti já mi sí. Mo ẹ̀ fẹ́ kọ̀ sí dáyìí tẹ́lẹ̀ o. Ẹ wo bẹ́ẹ̀ tí ẹ dìbò ẹ tí ẹ wọlé gan.
Bọ̀ ìyẹn ò lè bá
Lọ́wọ́lọ́wọ́ yìí ẹ wọlé.
Nature.
Well, two things about me ni pé àwọn èèyàn ń gbàgbọ́ pé mo like privacy gan. Like mi ò kí ń ṣe tó máa ń sọ̀rọ̀ púpọ̀. Opportunity nǹkan tí mò ń ṣe làwọn èèyàn máa ń ojú nǹkan tí mò ń ṣe làwọn èèyàn máa ń wò mí. Pé, "Ah, ọmọ yẹn bẹ."
Ọmọ yìí bẹ, Ó máa rojọ́.
Mo lè wà nínú ilé mọ́ ìmí á sọ pé, ah, tí wọ́n bá wà ní pẹ̀lú Bímbọ́ báyìí, ó máa di tí ni, because you will not see me outside. I like my privacy. I love to be indoor. But àwọn èèyàn ń gbàgbọ́ tí mo sọ fún wọn pé ó lè pàdé mi tán sí i, kò respect pé máa sọ̀rọ̀ sọ̀rọ̀. In fact, àwọn èèyàn bá wá sí company gan, tó bá rí mi, ó yá Bímbọ́, ó yá aṣá advert wọn mọ́ wẹ̀ mi ò lè ṣe, but tí máa tó wá déwájú mic yẹn, máa ṣe. So ọ̀tọ̀ ni who you are, ọ̀tọ̀ ni what you do. So people should understand that. Another surprising thing ni pé Abimbola Ojo is still in school.
I don't flaunt it. Yeah, ìgbà tí mo ṣe matric, mo mi post.
Which school?
Mo wà ní UI, mo ń ṣe Yeah, CLE, Communication and Language Art.
What were you studying?
But you will not see me post. And I, me, well, maybe because me like ariwo. I like ariwo for what I do. Mo lè pariwo about what I do, but not who I am. So that's one of the things about No.
You don't Okay.
Even if you have work to do.
No. Ah, àwọn ọmọ àwọn coursemate mi lè testify sí. Like àwọn tó yẹ pé wọn ò níṣẹ́ tó ń ṣe, wọ́n máa miss classes. But èmi, Education ṣe kókó.
I was even expecting. I was expecting something. Part of the surprising part, I was expecting you to say, ah, Abimbola Ojo is an emotional person. You are not emotional. It's like you are Ogba.
Ọgbà ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo wà emotional, but ìgbà táwọn tí ìjì ayé fi mí làkàlàkà tóun ayé mi kò Mo wá dájú pa.
Kò ṣe máa sọ. O ṣe o sọ́jú.
Àmọ́ Èmi àti manager mi jọ sọ̀rọ̀ lọ́jọ́ Sunday, wọ́n gbọ́ pé ah, mi ò tẹ̀ wá gbọ́ pààrọ̀.
Ọmọ ó ti gá ṣàkẹ́ létí lọ.
Àṣàkẹ́ ọ̀gbọ́n.
You are not emotional anymore.
Lọ́lọ́ báyìí.
Gbọ̀n pa.
Your emotions are dead.
It's not like they are dead.
Victor.
But to most, oh, ẹ fẹ́ jí.
Let me ask,
Okay. Maybe I should I should kuku excuse you and leave the floor for you.
Ó ti yé mi. Emotion wo? No, ẹ là irú emotion wo?
Emotions now, emotions.
Ṣé ti gloss?
Which one is gloss?
Emotion lọ fi kunlé paint. Àbí ṣé emotion pé kì í sunkún, àbí emotion pé you still feel tàrín in your heart?
Emotions now. Like,
Butterflies in my belly.
Butterfly in your belly.
Oh, so you don't feel emotions.
No, èmi ò mọ̀ pé rẹ̀ èmi sọ pé bí emotion bí pé kíyàn wá Kí wá emotional
Because you do surprises for people. So if somebody do surprise for you, are you going to be surprised actually?
You don't have emotions.
Say they will get you.
You don't
Wọ́n get mi pa.
Oh.
But ó rí ẹ̀ torí wọ́n ṣe kan of recent, but no, the surprise was not surprising.
Oh.
Because the surpriser gan àti surprise already knew about it.
The surpriser was I saw a meme where somebody said, "My mom said I should prepare. My mom wants to prepare a surprise cake for me, but I'm the one
I'm the one doing the cake mix.
Mix
Is that a surprise? Oh my goodness.
You're not this person that fall in love.
Ọmọ yìí don make me
Fall in love. Hey, fall in love. Oh, fall in love.
Ọmọ Kenya ni.
Oh, olólùfẹ́ mi sọ fún mi pé ó nífẹ̀ẹ́ mi jùlọ.
Jẹ́wọ́, ṣàmọ́ bí tó lọ. Ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ nílẹ̀ ayé.
Àyà mi, nǹkan mi, ojú mi o.
Ọkọ mi, àyà mi,
Máa ṣe bíbí sílẹ̀ torí ẹni wà lọ.
Because I don't really know why you want to use this platform to try to be trying to shoot your shot.
Wait, I don't mind that.
I don't get.
You don't fall in love.
Even my mom will fall in love. My mom gan has a lover at her age.
Oh.
Ó ti lọ báyẹn. So
My mommy has a baby.
No, I get your answer. I get your answer.
Ah, Eliza Vocat.
You are not clingy. Do you like clingy men?
Victor, Victor, I think we would have to put an end to this session.
Oh.
Let her answer my question.
No.
Mi ò lè fẹ́ clingy men.
La box the camera wa.
Well, all depend. Mi ní sọ pé mi ò lè fẹ́ a clingy man ni pé mi ò fẹ́ tó máa lẹ̀ mọ́ mi kiri pé ah, no. Èmi mo like tó máa wà behind the scene. You can do a lot behind the scene without showing.
Bí ọkọ Tọ́pẹ́ Àlàbí.
Ọ̀pọ̀ Tọ́pẹ́ Àlàbí, nǹkan tí ministry wọn gbà náà jọ ń ṣe. Nǹkan wọ́n play keyboard. Ṣé máa play keyboard, máa play keyboard nínú next street ní fún ìyàwó mi tó ń fà lórí stage? I don't like somebody that will be on the scene.
That will be seen.
That will be seen. You can be behind the scene kò jẹ́ ṣe nǹkan tó ẹni tó wà on scene ò ṣe.
What if he's into something that will permit him to be seen?
Well, tí nǹkan tó bá ń ṣe tó bá permit ẹ̀ láti wà seen, fine, but inú àwọn nǹkan tó máa ń sọ Inú nǹkan tó máa no máa ń sọ pé mi ò lè fẹ́ olórin ẹlẹ́gbẹ́ ẹgbẹ́ mi.
If he's a singer too.
Bẹ́ẹ̀ ni, mi ò lè fẹ́ ni tá a jọ ń pariwo. Bẹ́ẹ̀ ni, mi ò lè fẹ́, but ó lè jẹ́ producer kí n fẹ́, torí mo mọ̀ pé ó ní nǹkan kan tó máa support mi.
Producer náà ti ń kọrin.
Producer ń kọrin, but ẹlòmíì máa ń step down fúnra wọn. Ṣé mo pé ìdí tí ó fi align fún Adékúnlé àti Simi ni pé àwọn méjèèjì wọn kì í really ṣe a performing artist, recording ni wọn. So ọtọkọ mi bá ṣorin, máa promote orin ọkọ mi. Tẹ́mi náà bá ṣorin, ó máa promote orin mi. Kò ń ṣe wípé àjọ wa jẹ́ bí a BBT àti Eliza Vocat. Èmi ò ní drop fún BBT, BBT ò tẹ̀lé drop fún mi, ilé wa ò ní tòrò. So aláriwo méjì Ìkan náà máa padà support ìkan ni.
Wọn lè papọ̀.
So irú èmi ń sìn, just be behind the scene and do whatever you want to do.
Ìgbà tí ìjì ayé.
Fi mí làkàlàkà.
But what happened? You have somebody that has That serve you breakfast.
Broke your heart.
Well, actually, ìjà ayé fi mi lákàlàkà tèmi sọ is not in that direction. But of course, yeah, I've been served breakfast. No.
As beautiful as you are.
Not really. Not really.
Okay.
Not really. It's not like I was served. Ṣé gbogbo pé I served.
You serve the person. Why?
I served the person. Well, the two instances tí mo ní was for good, and one of them is my close paddy even till date. Like, we are still very. Ṣé rí tá bá ti mọ̀ pé ibi tájọ́ ń lọ yìí a lè jọ débẹ̀, kò sí nǹkan tájọ́ ń waste time ara wa fún, oníkálukú yapa. Bẹ́ẹ̀ ni, because it's not, ah, we are not married. So in the process pé mo àjọ ń kọ́ àfẹ́jọ mọ́ra wa ni, tá bá jọ wá mọ́ra wa, tí nǹkan tá a jẹ jọ ń tí nǹkan tá a jẹ jọ mọ́ ń para wa tí ò sweet, kí la jọ
Ká kúkú parí ẹ̀ síbẹ̀ yẹn.
Kárẹ́ now. So if you say they serve me breakfast, I accept, because normal normal, not like pé àwọn Àfi ẹni tó bá dé wípé kò love ẹni yẹn ni ò ní cry.
Not hurt you.
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá cry, ṣé nǹkan yẹn ló máa set ẹ back? Some people become a shadow of themselves tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí wọn. But irú èmi yìí, up and graceful yìí, next morning ó ti I can cry in my room, but when I come out, ọmọ, ó ti lọ.
Up and grateful.
Mo ti lọ program rí tẹ́ pé ibi program tí mo wà ní èmi àti manager mi ti rí picture ẹni tí mò ń fẹ́ as at then with another person.
Oh.
Ọmọ, mo lọ administration yẹn o.
Oh.
It was just picture. It wasn't a video.
Not you don't know the kind of picture I'm saying. I wouldn't like to go further. But picture tí mo rí, normal normal. Ọmọ, program yà lọ, àṣe àdẹ̀tún ṣe rí àdẹ̀tún snap picture. Mo dẹ̀ tún post video. So up and grateful ni.
Up and grateful. Thank you so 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 much.
I found out everything I want to find out.
Really?
The podcast was not about people, it was about me.
Silly you.
I made the podcast.
You will pay for this session.
Èló ni kí wọ́n charge by?
The interview was about But thank you, Thank you.
Please charge him. Please charge him.
Thank you. That's just
Thank you so much. Thank you so much for coming.
Thank you so much for having me.
I really enjoyed this particular session. I've been seeing Eliza Vocals from afar. We have not have a kind of opportunity like this to.
I want to say something. Sorry.
Ha.
The first time I met her, the first time I met her, I was still serving that time. So I was inside one small studio. Inside.
1 4.
No, like I saw her. I saw her at the reception first. So I felt like, oh, this person is cute and small stature and beautiful.
Oh, finest.
I didn't know Beauty is different from the mouth that time. So I just entered the studio. So I was just inside the studio, and the next thing was the guest to enter wọlé. Guest yẹn wọlé, and ah, she was the one, and she entered and she sat down. When she opened mouth, ah, I said, is this the
Ojú kọ́ la fi mọ ọbẹ̀ tó ní Maggi.
This is the person I saw outside.
So mo order not process later.
No, like that was the first time I met you. That was the first time I was like, eh? So after you left, so the guy that was working in the studio that time, I asked him, I said, ah, this person. When I saw her, I felt like, ah, ọmọ yìí, ara ẹ̀ máa balẹ̀.
Ó máa gentle. Yeah.
But the way she's talking, only the guy said, ah, that àyìn táwa ti mọ̀, ọmọ yẹn sán lórí gan. Ọmọ yẹn.
Tó bá ti di bí iṣẹ́ ajé, ṣé
Ọmọ yẹn
gbọ́dọ̀ sán lórí.
èèyàn gbọ́dọ̀ débi iṣẹ́ ajé Kó débi kókó. In fact, mo máa wọ sùtánà gan, máa ṣìṣe ọgbà àbímọ lójú mi. Ẹ na because aṣọ yẹn kọ́ ló define mi, nǹkan tó wà nínú mo fẹ́ gbé bọ́tà.
Nínú ni.
On the norms, if you're working on the road or you're just by yourself, people would not really know that use your mouth can sell.
It can do a lot.
You can
Ṣé àwọn mọ́tà fún China.
Àbí Nàìjíríà gan ò ní gbé polówó wá? Àbí Nàìjíríà gan ò ní gbé polówó wá? Ẹ ká tiẹ̀ kàn polówó wọn, ká fi pẹ̀tù sáwọn ọmọ Nàìjíríà nínú.
But actually, Before you go, do us this last thing.
Pé ká fi ọkàn balẹ̀.
So, there's a way you do your marketing. We want to give Design Bricks. We want to give them a slot of advert. So there's a way you do it on the radio. So do us the favor and do it.
Oh.
That's my weak point.
Yeah.
Do it,
Ẹ sọ pé tí weak point tí bá jẹ́ weak point bá mi padà gba ring lórí program báyìí.
Hey, kò sí wàhálà, ring wà ńlẹ̀.
Kò sí mi ìdẹ̀lẹ̀.
Ring wà ńlẹ̀. Mo ń ta ring, ó wà ní báàgì.
A máa yọ tọwọ́ a máa yọ A máa yọ tọwọ́.
Ring tí mo fẹ́ rà, mo fẹ́ lọ rà láti Belgium.
China, Beijing.
Wàá mójú ẹ débẹ̀.
Máa dé China rẹ̀.
Ok, ó ti yé mi.
Kí ló ṣe mọ́?
Ó yá, Eliza Bucket fún wa jẹ.
Ẹ̀yin tèmi nílé, ọmọ yẹn olólùfẹ́ yín ni Abímbọ́lá Òjó. Ah, kí wọ́n fẹ́ ṣe wá?
Abímbọ́lá ti
Ok. Ẹ̀yin tèmi, Abímbọ́lá Òjó ni. Òjò tó bá rà wá tó bá máa tó ṣe máa gbé bọ́ọ̀dì máa jí.
That's not how you do it. There's no energy.
Ah, ẹbí àtòrí pé kò sí.
Mic náà ló so mọ́ yẹn.
Ó yá, ẹgbẹ́nu sí mic, ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ok. Ẹ̀yin tèmi, ọmọ yẹn olólùfẹ́ yẹn Abímbọ́lá Òjó, mo fẹ́ já yín sí, mo fẹ́ já yín tó, mo fẹ́ kẹ́ mo fẹ́ gbé yín débẹ̀, mo fẹ́ update yín, mo fẹ́ já yín sí, torí pé kí ni tí ò bá mọ̀ ń pa ẹ̀, ó máa wà lẹ́yìn àgọ́. Mo fẹ́ já yín sí program kan tó ṣe kí ni, tó ta sí, tó ta lẹ́nu, tó ta yẹ́rìyẹ́rì. Ẹ ti máa gbọ́n pa Fact and Opinion Podcast. Ó kọjá na lie, ó kọjá na truth, torí pé kí ni, ibi gangan na truth ń ṣẹlẹ̀. Truth tó wá lọ síta yẹn, ibi tí wàá ti bá rè. Torí ẹ̀ ló gbọ́dọ̀ fi like, comment, share, kó share lógúnlógún, share lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí pé fact tó ń wá ń ta yẹn, fact yẹn máa mix mọ́ rumour, ṣùgbọ́n tó bá wá fact gangan, orí ètò yìí ni pẹ̀lú arábìnrin Ramat, arábìnrin Ramat àti the charming, the handsome host.
Olúwa Victor.
Olúwa Victor. So tó o bá fẹ́ gbọ́ for fact and opinion, gbọ́ for the beautiful face and the handsome host tó tún wà lórí ètò yìí. Ṣùgbọ́n most importantly, sórí àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wà nù àwọn èèyàn, wọ́n ń pa mọ́ra. Irú àwọn ọ̀rọ̀ tó wà ó lè gbọ́ bì kankan, ṣùgbọ́n ibi tó ti jáde orí Fact and Opinion ni. So gbogbo nǹkan tó wà nù ẹ̀ tó fẹ́ pọ̀ jáde, wọ́n á pọ̀ jáde níbí. Àwọn tó fẹ́ gbọ́ pa wọn yẹn, ó láwọn hidden secret kan, àwọn nǹkan kan wà lábẹ́lẹ̀ tó ọ̀sán fẹ́ ní bọ́dì rí. Orí ètò ìwà ti gbọ́. Torí èmi náà ti sọ tèmi, àwọn náà bá wa sọ tiwọn, so ìwọ náà kò gbọ́, kò ṣí ẹ̀ jẹ́ kán mọ̀.
Thank you so much for coming on the show. We really, really appreciate you. And I enjoyed this session. As much as I enjoyed it, I've been able to learn one or two things as a woman, trying and striving enough to succeed, to stand on her own, while not just relenting or, "Ah, mummy mi ṣáà ti ṣe náà, jẹ́ kí n kàn ṣáà jókòó tí mummy mi kí n máa bá wọn enjoy." She's also trying to make a name. Yes, trying to make a name for herself. That's a very big one. And I hope you all also learn one or two things from that too. Thank you so much for coming on the Facts and Opinions podcast once again.
Thanks for having me.
And you, our lovers, our viewers, our listeners, do not forget to follow us on all social media platforms, on IG, on X, on TikTok, on Facebook. Subscribe to our YouTube channel at the Facts and Opinions Podcast on your notification button so that when we drop another hullabaloo for you, you'll be the first person to know. I still remain your favorite host, Ramat Kajola Olanrewaju. A very big shout out to Cadence Apartments, Eleyele, Ologuneru, Ibadan. Check Cadence Pub out on Instagram to make a reservations. Kẹ́yìn náà kẹ́ wá spend the night pẹ̀lú àwọn friends and families yín bíbí. You will definitely enjoy your stay. Shout out to La Pops Visuals. Thank you so much, brotherly. We love you.
Wait. Sorry, this last announcement that is sanwó fún Cadence Apartment. We just opened a new branch. Olúyọ̀lé. It's so beautiful. We can't wait to share you the apartment.
We cannot wait.
We can't wait to share you. So stay tuned, stay on this channel and watch out for more of these things. And even though Ìyàwó Alhaji did not mention my name, my name is Oluwa Victor. There's no Victor without the Oluwa. Oluwa Victor.